Welcome to Gist Cafe channel, your one-stop place for everything entertainment news. We serve you right on time, discussing and analyzing society news and gist. If you are a first-time subscriber, kindly click the notification button to get notified whenever we drop a new video. And if you are a returning subscriber, thank you for always dropping by. God bless you.
When Farida's marriage crashed, one of the few people she accused of invading her marital privacy was Yemisi Fasawe. Yemisi Fasawe is a lace merchant fabric in Lagos, on the island precisely. And from what Farida said, she claimed to have seen several messages and voice notes on Demola's phone where Yemisi was calling him different endearment names, Akoni, my love, and all that. That's what she claimed. But this same Farida went further to say, after a while in another voice note, that Demola always passworded his phone. So how are you contradicting yourself? Initially, you said you saw the message, you saw the voice note, but the same Demola passwords his phone. How is that possible? I'm trying to understand, I'm trying to wrap my head around it. Does it make any sense? Does this show any truthfulness? Or she's just trying to just pin the situation on somebody that she just saw the message and then try to elaborate it to herself or listen to what some people had initially said.
Amúdàláì àbí kí ni nǹkan tí ó pera ẹ̀ gan pàápàá, kí lorúkọ ẹ̀yẹn náà? Amúdàláì àbí kí ló tiẹ̀ porúkọ ẹ̀yẹn? Tí wọ́n yẹ pé bóyá o broke, o lówó, o ti broke, o ní owó. Orí adúrú wedding tèmi àtọmọkùnrin ìtajọ ṣe, orí adúrú owó tó go down the drain, tó ní effrontery and is the audacity for me, as evil as you are, láti máa pọ́ máa wọ́n tó lọ́ rojọ́ fún náà, tó sọ fún wọn pé wọ́n waste time wọn láti wá sí party mi náà, wípé because Demola ò love mi, ìwọ ló love, ìwọ ló ṣì játijàti. Èmi ò sọ pé kó má love yín, ẹ má ṣe love yín lọ bọ̀ sórí tó bá fẹ́ Demola ní Èkó, ẹ̀ máa fi ojú ẹ̀ máa fi dánrin. Tó wá rí àwọn ilé babaláwo tó máa lọ fún wọn ní 20,000, gbogbo àwọn cheap cheap money tó fi lọ́ ń ṣoògùn, tó ń lọ sílé tó ti ṣoògùn ìkà, ó ti wá ready. Sórí tó bá gbé orúkọ mi lọ sẹ́niwẹ̀ tí mo sùn lálẹ́, tí mo rí ẹ lásán lójú oorun, àbí tó gbé orúkọ mi tó gbé lọ sẹ́ni, ó ti fẹ́ ready láti kú nìyẹn o. Ó ti fẹ́ ready láti kúrò because nǹkan tẹ̀mí pẹ̀lú ẹ̀ta jọ sí gbogbo ayé ló máa gbọ̀n tí n bá cast ẹ lórí Gistlover tí tó bá lọ sílé mi, kó lọ gbé Demola ní alẹ́ lálẹ́ lálẹ́, kó lọ. Ìwọ ló ní akànní ẹ ní, ìwọ ló ní kò ṣe Saliu lórúkọ bàbá ẹ, kò ṣe Fatima lórúkọ yẹ ẹ. Sórí ẹ méjèèjì, ẹ mọ̀ mí o, ẹ kàn ń bá mi ṣe ni. Ìyẹn dẹ̀ fẹ́ mi pọ̀, kò mọ́rú ọmọ tí mo jẹ́. Tí má gbé jáde fún ẹ̀yin méjèèjì wà láìtàláì lọ. Tó bá wù ẹ́, send voice note, kó send ẹ̀ sí bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀. Sórí ẹ̀mí pẹ̀lú ẹ Gistlover, jẹ́ kí n wò kí lè ní òní Thursday weekend yìí, èmi àti èmi pẹ̀lú ẹ̀ lórí Gistlover, a máa trend gidi gan. Mo mọ so much nípa ẹ̀. Gbogbo àwọn tó ti dó, gbogbo àwọn tó ti dó, gbogbo àwọn pátápátá, àwọn chairman, gbogbo àwọn tó ti dó pátápátá pátápátá pátápátá, bó ṣe lé gbogbo àwọn ìyàwó ọkọ ẹ tó lé wọn kúrò nílé nígbà tó débẹ̀, every fucking shit, kò sí nǹkan tí mi mọ̀ ń pa ẹ̀. Sórí gbogbo ọ̀rọ̀ ẹ báyìí, Gistlover ni máa lọ direct ẹ̀, máa lọ gbé fún ṣọ́ọ̀pá àkànní ẹ ni, love of your life dẹ̀ ni. Bẹ́ẹ̀ bí dẹ̀ ṣe wà báyìí, ó waste time ẹ̀ ni, o ti understand tó fi fẹ́ mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo má rí àláyà tí màá rí tí n bá nífẹ̀ẹ́ mi nífẹ̀ẹ́ náà. Ẹni tí mo ti fẹ́ rí dáadáa tí mo ti fẹ́ rí ni mo dẹ̀ ti mọ̀ wẹ́, mo mọ̀ pé yes, mo mọ̀ àwọn òwò ẹ̀ tó ní, mo dẹ̀ wo pé well, kò sí wàhálà. Kí ló ṣẹlẹ̀? Agbóná lè ní àtútù lọ́la, agbóná lè ní àtútù lọ́la. Ẹ̀yin ìyá mi òṣòròǹgà, òfin lẹ́ òfin lọ́kàn, òfin lẹ̀, wàá máa tó epo lé lórí, wàá máa tó epo lórí. Kí ló lè tó yìí? Kí ló dé? Tábàlẹ̀ sọ pé ká má ṣèkà mọ́ ń sìn, ẹ máa máa tọ́yàn ni, ẹ máa máa tọ́yàn. Ẹ̀yin ọmọ ádámọ̀, ẹ máa máa tọ́yàn ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Gbà tí ìyá ẹ̀ tó máa fi bí ṣé òkú ẹ̀ gbà tó máa da orúkọ ẹ̀ náà pèlè lórí ni.
So after Farida's accusation, Yemisi Fasawe also went ahead To release her own partial side of the story. She claimed she does not have anything to do with Demola. She cannot. But out of her saying that, it was confirmed that she used to date Demola. And the funny thing is, this Yemisi Fasawe is a married woman. Factly, her husband is a very popular person, Otunba Johnson Fasawe, who is a very close friend to former President Obasanjo and former Vice President Atiku. He is very, very close to them. He's an Owo High Chief in Ondo State. I don't understand how this woman would do something like this, because first, she's not even the first wife of Fasawe. No. And she's the only one that stays with the man. She didn't allow the woman, the first wife, and her children stay. Yet, you still cheated on this man. It's hard when Farida accused that, it was hard to believe or wrap my head around. Let me use that word. It's not something that made sense to me. It doesn't mean of rich people cannot cheat and all that. But I was trying to understand that how can she, someone of that level, with the level of her husband in the society, bring herself down to Demola's level? I mean, it doesn't make any sense to me. This boy is far, far, far younger. She, from stories, she's about 58, 59. And they are claiming Demola is 48. So what exactly is the attraction? This guy doesn't even look as good as she is. She herself for 58 looks better than the so-called Demola. And I'm sure she has more money. Her husband has more money. So what exactly is the attraction? But here she is, debunking and saying no. She doesn't have anything to do with him, telling Farida and trying to prove and all that and all that and all what's not. Why exactly did you even have anything at all to do with him? Saying, ó ti di èèwọ̀ fóun, she cannot date him anymore and all that. But you did before at a point. Why would you do that? Because if you never had anything with him, there wouldn't be any reason for you to even send him a message, even if it was just to have chats after his wedding and all that. You will not be in that position where they will now wrap it around you that you dated
Kí ló tó ń gbẹ́mi ara ẹ̀ gbóná fún nǹkan tí ó ṣẹlẹ̀? Èmi ẹni sí béèrè lọ́wọ́ Demola, wo fóònù ẹ̀, trace ẹ̀ wá everywhere tó bá rí tí mo bá rí, even before your wedding. Wo orí fóònù ẹ̀, wo gbogbo ẹ̀ tó bá pè mí àbí tí bá pè àbí tí bá jọ ríra wa fún kíni, fún kíni? I'm even happy for you. What is my own? Tó bá sọ̀sọ̀ kí sọ fún ẹ̀tẹ́jọ́ sọ kankan fún ayín, problem yìí ni. Èmi Olúwayẹmisí, I have nothing to do with him. And to God be made, kí ló dé mo fẹ́ fọkàn mi lẹ̀ fún ni? I cannot, and it's not possible. So why kí n fẹ́ waste time? Kí n fẹ́ fi ṣe sọ pé wọ́n ló love jèmi ló lọ fún kẹ́mẹ́? Ó jẹ́ jókòó kó ṣe find this ẹ̀ dáadáa, kó wo bí tí gbogbo nǹkan ti wà. Èmi Olúwayẹmisí o, ajá màá wò pé ẹ mọ̀ bàbá mi, èmi kí, what is my own pẹ̀lú wọn? Àwọn wa wá. Anyway, whatever.
James, lọ àti one video mọ̀ ẹ́ fi gbogbo ẹ̀ sílẹ̀, lọ àti tíátà tíátà, ó máa fit ẹ gidigidi gan. Wọ́n record ohùn ẹ fún mi nínú wọ́n record Gistlover ni máa gbé ohùn ẹ fún, má worry. Táwọn gbọ́ tó tiẹ̀ ti fi voice note sílẹ̀ fún mọ́lẹ̀ tí lọ save voice note yẹn síbì kan, wọ́n á compare pẹ̀lú bí tó ti sọ̀rọ̀ tó record ẹ̀ mi. Wọ́n record ẹ̀ mi. Mo kàn jẹ́ kó understand pé obìnrin ni ọ̀tá obìnrin. That's just one thing. On a good day, tó bá pé o gba nǹkan ní ọwọ́ mi, I will be 50 in September. Ó gba 8 years ní ọwọ́ mi gbáko ló gbà ní ọwọ́ mi. You should be happy for your boyfriend that at least is getting married. Gbogbo àwọn tó rojọ́ fún tó sọ pé owó ọwọ́ mi ló fẹ́ gbà, gbogbo ẹni mo gbọ́nà, kò ṣe èèyàn kan, kò ṣe èèyàn méjì, wípé owó ọwọ́ mi ló fẹ́ gbà, kò love mi nà. Ṣé òun gan mọ̀ pé òun run ẹ̀ dáhùn gan? Ṣé òun gan mọ̀ ni? O to understand. Adúrò owó yẹn wọ́n ná, wọ́n ṣe wedding bẹ́ẹ̀ yẹn. Àwọn ẹlẹ́ni lẹ́ni jókòó lọ sọ olórojọ́ onáwó èsì tàbí lọ sí wedding ní pé because wedding tó pé wọn ò love mi, wọ́n ṣe kinní kan.
Ṣó wà ní?
Ṣé mo kán lápá ni, àbí mo fọ́ lójú ni, àbí mo dẹ́tẹ̀ ni, àbí mo ní elephantiasis ni, àbí mi lè rìn ni, àbí kí ló ṣe mí? Ó sì nǹkan tó ṣe mí. I'm 50. Àgbàlagbà náà lèmi náà at 50.
So nǹkan tí Ọlọ́run bá sọ pé ó máa báyàn kalẹ̀, á báyàn kalẹ̀. Èyí tí Ọlọ́run dẹ̀ sọ wípé wọ́n máa dààmú ẹ̀ káàkiri, wọ́n máa dààmú ẹ̀ kọ́ ẹ̀ ká wo bó ṣe ń lọ. You understand? For you to tell me wípé o ò rí kébì lọ trace phone ẹ̀, ó ní password lórí fóònù ẹ̀ náà, kí ni fẹ́ lọ lórí fóònù ẹ̀ fún? Ó ní password lórí fóònù ẹ̀, mi lè lọ trace fóònù ẹ̀, kò stupid náà tó máa fi any conversation sílẹ̀ lórí fóònù ẹ̀. Ó slick, ó dẹ̀ gbọ́n, ó dẹ̀ smart. So gbogbo pé o sọ kíní kan, o sọ kíní kan, o sọ kíní kan, kó máa rúkì inú ẹ̀ o to understand. But there's a voice note. There is a voice note. There is someone that recorded you while you are talking. You understand me? I'm just telling you.
Hello, Farida, Farida, Farida. I think you are getting too much on it. Àkọ́kọ́, wàláì tàláì smọ̀bìlà, ẹ̀rù ìjà òkè bà mí o. Ọ̀rọ̀ online or not online. Kí wọ́n ti ń porúkọ ẹ̀? Gistlover àbí nǹkan kan kò ní mínì fún mi. Wàláì tàláì smọ̀bìlà, ó kàn jẹ́ ọmọ kan tí mo like ni. Gbogbo èmi ń ṣe àwàdà àwàdà fún kíni? I'm just telling you pé lọ wádìí dáadáa, kó hold inú ilé ẹ̀, kó má da inú ilé ẹ̀ rú. Because to God who made me, gbogbo nǹkan tí mo ní ìgbésí ayé ni mo fi búra. I'm really really happy for you. Àwọn tó ń sọ̀rọ̀ fún ẹ, this is not the first time tí ìbàjẹ́ ti fún ẹnu wọn. Ẹ tó bá sọ̀rọ̀, tó bá ní mo sọ̀rọ̀ fún, kó bọ́ síta, kó wá sọ, kó play voice message mi, mi ò lè deny ẹ̀. Mi ṣe kókó, I'm over 50. Anybody ò dẹ̀ bọ́ mi. Kò sí èèyàn kankan tó ní mo wá bá wọn, mo yá owó lọ́wọ́ wọn, àbóhùn bọ́ mi. So kó jọ nítorí Ọlọ́run, má fi ọwọ́ ara ẹ, má fi da inú ilé ẹ̀rù. I'm really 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 happy for you. Mo ń depo sílẹ̀, mo ń tọ́ epo sílẹ̀ fún kíni? Kí ni tẹ bá jà, kí ni mo fẹ́ gé nínú ẹ̀? As far as I'm concerned, wàláì tàláì mo bí Adémọ́lá ti dé wọ̀ fún mi torí kò sí nǹkan tó fáwọn láàrin màtí ẹ̀ mọ́.
Mọ́.
Mo ní òun lè pè mí lọ́lọ́ bàtọ́ lọ́ọ̀ mi wáyé tó lè ṣe ìyàwó pẹ̀lú mi, wáyé tí mo ṣe fọkọ mi lẹ́ẹ̀kí wá fẹ́. What kind of rubbish? Ọ̀rọ̀ tí ò lórí tí ò ní nìlú. Wọ́n waste time wọn, wọ́n waste time wọn fún kẹrin. Kí ni business mi ti máa ní wọ́n waste time wọn, waste time wọn fún kíni? Tí máa fi ní wọ́n waste time wọn, èmi mo ra aṣọ fún wọn ni. Àbí mo ní kọ́ wá pàtí wọn, kí ló kàn mí? Wọ́n máa ń wojú rí ẹ tó ń wá gbogbo nǹkan tó máa ṣe, ó bọ́ síbẹ̀, gbogbo ẹ̀ náà ló ṣì máa wọ̀n sí wọn náà tó bá yá, ó sì máa mọ owó èèyàn tó ń jẹ́ sómi. I'm not going to talk. Mọ́ mi ṣe kókó, mi dẹ̀ ń ṣọmọdé, mi dẹ̀ ní láti sọ anything fún ẹ láti wojú rẹ nítorí kíni? Kò sí nǹkan kan tí mo ní láti sọ. Mo ń tẹ́pọ̀ lẹ̀, mo ń ṣe kinní kan, mo ń ṣògùn fún kíni jọ nítorí Ọlọ́run. Èmi ló love jù, má tó love mi jù, kí ló tó fẹ́ mi? Kí ló ti ṣèwàwó pẹ̀lú ẹ̀? Mi ń ṣọ̀tá jẹ́ o. Ọlọ́run dẹ́rì mi. Ìgbà tí mo tiẹ̀ rí gbẹ́ tó pè mí lẹ́nu, mo wà surprise, mo rò pé Demola Demola, mi ìrántí mọ́. To God mi, gbogbo nǹkan tí mo láì mọ̀ fún rántí, mi ìrántí ẹ̀ mọ́. Mi ìrántí ẹ̀ mọ́, kí ló dé? Wọ́n dẹ̀ máa tiẹ̀ pọ̀ ní. Tẹ́gbọ̀n òun màmá rántí olómọ àánú láìfún mi torí kẹ́rin. Mi ò rántí mọ́. Play ẹ̀ fún jẹ́ kó mọ̀, mi ò rántí, mi tiẹ̀ mọ̀. Mo wà surprise nígbà tí mò ń gbọ́ láàárọ̀, tí mò ń gbọ́ lálẹ́. Kí ló kàn mí? Gbogbo kí ní dábàá wọn ṣe kí ní it's none of my business. Kò kí ń ṣe business mi. Ó kàn jẹ́, mo dẹ̀ tún ṣì ń tẹnu mọ́, mo dẹ̀ tún ṣì ń tẹnu mọ́. Ó jẹ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ ní. If not, wà lẹ́tọ̀lẹ́sì mọ́ gbogbo yẹn ló lè sí. Wọ́n voice èmi. Fún kí ni ná? Pé mo fẹ́ kúrò nínú ọkọ mi fún ni, àbí fún kí ni?
Kò máa tà.
Mi mọ̀. Tí bá kúrò pátá, gbogbo ọmọ yẹn kó lọ pọ̀tá kó kó anywhere. Ǹdí o, mi rò pé ẹ̀kọ́ wa, ó wà kan lẹ̀kùn mi pé òun wọ ọmọ náà. Mi rò bẹ́ẹ̀. Lọ ṣe findings, obìnrin ní ẹ, obìnrin ni mí. Lọ wádìí dáadáa. Ẹ tó bá ń depo sí ẹ tó ń ṣe wà látọ̀lẹ̀ tó bá délé aláàfáà kan abẹ́ládùn àbíbalá tó tẹ pé Yẹ́misí gbà kó fò ló mú. Nítorí pé níṣẹ́ ló di èèwọ̀ fún mi. Kí ló fi ṣe? Fún kíni? Látọ̀dún òsọdún wò. Tí bá ṣe máa sọ fẹ́ pé mo ṣe because kò ṣe pé mo mọ̀ ẹ́ tú ẹ̀, kò dẹ́ ṣe pé wọ́n ló gbé fún mi. Kò dẹ́ pé bóyá màá tẹ́jọ́ ń ṣọ̀rọ̀ àjọ ń jáde kan tó wá ṣẹlẹ̀. So kí ni gbogbo ẹjọ́ ti fẹ́ rò? So kí mo fẹ́ deny fún? Mi ní láti deny. Èmi ní láti deny o. Àwọn tó sọ fún ẹ, sọ fún wọn kó wá face mi, kó sọ pé mo sọ fún àbí kó play voice message yẹn fún mi. Ní mọ̀kọ́ tá à ń fà ó, tó dókọ̀ ìyá tó dókọ̀ bàbá lókè kẹ́mi dépò fún. Tí má dépò fún, ṣé mo fẹ́ kúrò ní tí mo wà ní? Then kí mo fẹ́ máa jẹ́ kó máa gbóná lẹ́nu kó máa tutù lọ́la fún lórí kíni? Mi Ìgbàrú ẹ̀ fún ilé ayé mi lè gbàdúrà ẹ̀ fún ẹ. O ò dẹ̀ ṣẹ̀ mí gbogbo tó tí mo fi mọ̀ ń gbèsè ayé mi. O ṣẹ̀ mí. I'm even happy, happy, happy for you. Even for him. Side chick mi èèyàn side chick ló Demola. Okay, má yẹ kí n sọ̀rọ̀. I don't want to talk. Ẹ lọ sórí online.
Another thing that really pisses me off about this Farida Demola Yemisi Fasawe issue is the fact that look at the man body shaming somebody. Look at the man telling Farida to go and do a BBL. Look at his own tummy. Why did he not pack his own tummy to his leg or somewhere that will make sense? How exactly does even Farida and the Yemisi find this kind of man attractive? The guy is broke. The guy is, he talks too much. He doesn't even look attractive. So what exactly are they fighting over? As far as I'm concerned, what exactly are they fighting over? The Farida that Demola is body shaming, the Farida looks better for a 50-year-old woman. Yemisi Fasawe for a 58-year-old woman looks better than the Demola. He is not fit physically and he's body shaming somebody. He's calling somebody names, saying someone looks like an 80-year-old woman. What exactly are they fighting over for heaven's sake? What exactly is the point of their fighting? How does this Demola make sense? Farida claimed Yemisi was the one that paid for the hotel bill when Demola just got back to Nigeria after he came out of prison. What exactly is this woman paying for? This man who has this kind of shape? Oh my goodness. Can't women just do better? Look at the man they're fighting over. A man that is not fit himself, calling them names, tossing them here and there. He talks too much, overtly talks too much. Because if he doesn't talk too much, we will not know that it was Iyabo Ojo that introduced him to Larry. He talks too much. So what exactly is the attraction? Oh, people should just go and sit somewhere and just find something to do with himself. What kind of man is this? Gosh. In whatever we do, let's just know that anything that will bring you to come and be explaining and be explaining that Yoruba people call Shalaye, don't bother to do it. If Yemisi Fasawe never had anything to do with Demola that was shameful while still married to her husband, Farida will not bring her to the case. No. Her name will not even be there. Of course, she definitely wasn't the only person that Demola dated. But why was it that it was only her that Farida mentioned? She has ever so many dirty things in her corner. Finding out people are still claiming she's dating the chairman of Agege local government. That guy too is married. One Kola Egunjobi. He is married for heaven's sake and is a much younger guy. There are several chats and screenshots from people saying she is dating him, and whenever she sees anybody around him, she goes about fighting. For heaven's sake, this woman is still married. And she was swearing, saying, when does she want to leave her husband for Demola to go and to marry her and all that? There is no secret anywhere. If you think you're doing something, nobody is seeing you. There are people seeing you. There are people the person you're doing with is talking to, also keeping us confident. So as you're doing it, people are seeing you, people are telling other people. That is how it is. If you think you're smart, there are people who are smarter than you. Your phone could be bugged, anything could happen. People could see it even on your own phone carelessly. I don't understand it. So if that one burst now, if Kola Egunjobi's wife finds out now, you still go and be explaining and shalaying and saying you did not do it, you did not do that. So many people online passing insult on her, but she's the cause of it. It's hard to defend her now or even believe her That she did not date Demola, or she's still not dating Demola because she's still dating somebody else who is married to. What you know that you'll not be able to explain thoroughly and be really, really truthful about it, that you have to be going through corners and all that, there is no point to do it. There is no, it doesn't make any sense. Okay, let's assume we want to believe her that she did not date Demola. Okay, what about this new Kola Egunjobi issue? She did not date him. People just fabricated that, and whenever she sees anybody around Kola, she goes about fighting. Someone who is a politician, just like your own husband, a lower, lower, lower politician at that. What kind of money are these guys going to give to her? They definitely don't have any money to give Yemisi Fasawe. Her husband was like the closest person to President Obasanjo when he was president. When the husband did his mother's burial in Owo, it was for the cream de la cream of the society. So I don't understand why this woman is doing this. I hope she just sits down to think and know that there is something called dignity and integrity. So she won't go about, people won't go about using that same eye to look at her children and her family members and start thinking her husband is probably a fool and all that.
If you love and enjoy what we do, kindly subscribe to this channel and click the like button. Thank you.